Àwọn ajìjàgbara Yorùbá Nation fipá gbàkóso rédíò Amúlùúdùn nìbàdàn, ọlọ́pàá ti mú nínú wọn. Lẹ́yìn tí wọ́n ti kó àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ rédíò Amúlùúdùn nìbàdàn ní papámọ́ra tí wọ́n sì fipá gbàjọba iléeṣẹ́ náà fún bíi wákàtí kan, ọwọ́ àwọn agbófinró ti tẹ márùn-ún nínú àwọn jàǹdùkú èèyàn náà. Amúlùúdùn 99.1 FM nìbàdàn tó jẹ́ ẹ̀ka iléeṣẹ́ rédíò ìjọba àpapọ̀ tá a mọ̀ sí Premier FM ló pàdánù iléeṣẹ́ náà sọ́wọ́ àwọn géńdé ọkùnrin rẹpẹtẹ kan báyìí tí wọ́n déédéé ya wọlé iṣẹ́ ọ̀hún tìjàtìjà. Àwọn alákatakítí èèyàn ọ̀hún tí wọ́n ní wọ́n ń jà fún òmìnira ilẹ̀ Oòduà la gbọ́ pé wọ́n ya wọlé iṣẹ́ rédíò Amúlùúdùn tó wà ní Mọ́níyà nìbàdàn nípìnlẹ̀ Ọ̀yọ́ ní nǹkan bíi aago 6 ìdájí ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 28 oṣù karùn-ún ọdún 2023 yìí pẹ̀lú oríṣiríṣiì oògùn abẹnugọ̀ńgọ̀ pẹ̀lú igbe Yorùbá Nation tá a gbọ́ pé wọ́n ń ké nígbà tí wọ́n ya wọnú ọgbà náà. Kò gba àwọn alákatakítí èèyàn ọ̀hún tó ìṣẹ́jú 5 tí wọ́n fi gbàkóso iléeṣẹ́ ńlá náà lẹ́yìn tí wọ́n ti dojú ìjà kọ àwọn òṣìṣẹ́ ibẹ̀ pẹ̀lú nǹkan agbára ìbílẹ̀ tí wọ́n fi dìhámọ́ra, tí àwọn onítọ̀hún sì ti sá àsálà fún ẹ̀mí wọn. Gẹ́gẹ́ báláròyé ṣe gbọ́, nǹkan bíi wákàtí kan làwọn èèyàn náà fi sọ̀rọ̀ dáadáa lórí rédíò lẹ́yìn tí wọ́n ti gbàkóso iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ọ̀hún. Kò sì sóhun méjì tí wọ́n ń sọ fún gbogbo ayé lórí afẹ́fẹ́ ju ọ̀rọ̀ Yorùbá Nation lọ. Wọ́n ní ọ̀rọ̀ òmìnira Yorùbá ti bọ́ sí iná, kò sóhun tẹ́nikẹ́ni lè ṣe sí i. Òṣìṣẹ́ iléeṣẹ́ ọ̀hún kan tó fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ fákọ̀ròyìn wa sọ pé níṣe ni wọ́n gba fóònù ọwọ́ gbogbo àwọn tí wọ́n bá lẹ́nu iṣẹ́ lásìkò yẹn, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ bó ṣe wù wọ́n. Nígbẹ̀yìngbẹ́yín, àwọn kan padà fi ohun tó ń ṣẹlẹ̀ tó àwọn agbófinró létí. Nígbà tí àwọn Operation Burst sì dé, àwọn èèyàn yìí bẹ̀rẹ̀ sí í pariwo tantantan lórí rédíò. Wọ́n ń pe àwọn tó rán wọn níṣẹ́ pé kí wọ́n máa bọ̀ wá gba àwọn sílẹ̀ o, wọ́n ti wá kó ìbọn ká àwọn mọ́ o. Nígbà tó ń fìdí ìròyìn yìí múlẹ̀ fáwọn oníròyìn nìbàdàn, ọ̀gá àgbà iléeṣẹ́ rédíò Amúlùúdùn, Ọ̀gbẹ́ni Stephen Àgbájé sọ pé ojú oorun ni díẹ̀ nínú àwọn òṣìṣẹ́ àwọn ṣì wà nígbà táwọn àlejò ọ̀rọ̀ ọ̀hún ṣígun dé. Ó sì jọ pé wọ́n ti farapamọ́ síbì kan kó tóó di aago 6 ìdájí tí wọ́n pitú ọwọ́ wọn náà. Gẹ́gẹ́ bó ṣe sọ, àwọn ikọ̀ ajìjàgbara kan wá lálẹ́ àná, wọ́n sì gbàkóso iléeṣẹ́ wa. Ojú oorun làwọn kan nínú àwọn òṣìṣẹ́ wa ṣì wà lásìkò yẹn pàápàá. Títí di bá a ṣe ń sọ yìí, a ò tí ì rí àwọn kan nínú àwọn òṣìṣẹ́ wa, ṣùgbọ́n àwọn agbófinró ti gbàkóso iléeṣẹ́ padà, ètò ààbò sì ti dúró déédéé, ohun gbogbo sì ti ń lọ bó ṣe yẹ. Ó fìdí ẹ̀ múlẹ̀ pé márùn-ún nínú àwọn afurasí ọ̀daràn náà lọ́wọ́ àwọn elétò ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́ tá a mọ̀ sí Operation Burst ti tẹ̀ nínú àwọn èèyàn náà báyìí. Títí tá a fi parí àkójọ ìròyìn yìí làwọn agbófinró sì ń ṣèwádìí lórí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì yìí. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.